No do, no do, no do gàràgàrà for me. No do, no do, má ṣe gàràgàrà. Mo ní arákùnrin ó lóun wáyé wá gbowó ni, bàbá ẹ̀ ní kó lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́ $10,000, kó o kó wá, màá kó millions fún ọ. Báwo ló lè difficult sí? Bó ṣẹ̀yìn náà tẹ́ ẹjọ́ mo lówó ẹ̀ mọ̀ pé àkí ló ṣe bàbá ìkẹ́ bàbá ìmọ̀ làwọn o. Adéwálé Moshood, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, ẹ káàbọ̀. Orí ètò Ṣọ́wọ́nyá náà la wà, straight live direct látàrí Agbọ́lá Rédíò TV náà lẹ ti ń wò wá. Ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ bá bá wa tẹ share button, ẹ share rẹ̀ fún àwọn ọ̀rẹ́ yín, ẹ jẹ́ kán rí. Tábàdẹ̀ ti wọlé, ẹ jẹ́ ká mọ̀. Mo ní alàgbàṣùpọ̀ Ayẹni, òní lọ́jọ́ birthday wọn o, ẹ bá mi kí wọn happy birthday. Olórin wa Babafẹ́mi Oyèlẹ́yẹ, òní náà birthday wọn, wọ́n pé 40 years, ẹ bá mi kí àwọn náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ọmọ ìbá lọ bá ìyá ẹ̀ again pé àá gbogbo owó tẹ́ kó fún mi yẹn, bàbá mi mọ̀ mú owó yìí mọ̀ dá sínú náà mọ̀ ni. À lọ́wọ́ à ń jó owó yẹn ná. Àyà ní mọ̀ worry, mọ̀ worry, ọgbọ́n ta tún máa dákún wà á máa dágbọ́n sí i. Ẹ̀yin obìnrin wa, Ọlọ́run ni ó gbà yín.
Olúwa ló bá wa bọ́ iṣẹ́ o. Dára bí ló bá wa bọ́ iṣẹ́ o.
Lékè lẹ́bàá lélẹ́yìí. Àwọn lọ sí náà yọkọlú yọkọlú.
I wanna speak on. I wanna speak on. Torí gbogbo olólùfẹ́ wa. I wanna speak on. Mo sọ pé ṣìbára bá ṣìbòrò bóyá káyọ̀. Ṣìbára bá ṣìbòrò bóyá káyọ̀. Ṣìbára bá ṣìbòrò bóyá káyọ̀. Ṣìbára bá ṣìbòrò bóyá káyọ̀.
Àlòwò máa máa jayé. Ẹ̀yin lẹ́mọ̀ yé òmò wí. Tówó mi bá lọ dé pẹ́rẹ́. Ọmọlúwàbí ni máa fi ṣe. Tówó mi bá ti dé pẹ́rẹ́. Ọmọlúwàbí ni máa fi ṣe.
Ní ti Ṣọlá Adédèjì.
Máa jẹun tó dára sí fún mi.
Ọkọ̀ bíi pé
Máa wọṣọ tó dára sọ́rùn mi.
ẹni bàbá Israẹli.
Máa jẹun tó dára sí fún mi o.
Ẹ̀gbọ́n mi Sunday.
Máa wọṣọ tó dára sí fún mi.
Torí mi ò mọ ìgbà tí bá mi kí táyé.
Lè Máa jẹun tó dára sí fún mi. 1, 2, 3, 4, 5, 6, 7, 8.
Ọláyọ̀.
Ọláìdé, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Orí ètò wa náà lẹ́wà ẹ̀ ṣìnà. Ṣọwọ́ yá tòní, ṣọwọ́ yá, ṣọwọ́ yá rèé o. Ẹni ọlá Akínláyọ̀, bàbá Gbọ́lá hàn, ṣọwọ́ yá rèé o. Ọkọ̀ bíi pé ṣọwọ́ yá rèé. Ẹ káàbọ̀ sórí ètò Dayọ̀ Agboola Rédíò TV náà láti ń beam live to the world o. Ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, ẹ máa gbọ́ wa lọ. Ọlásùnkànmí Àríyìbí, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Bóò ni Ọlásùnkànmí Àríyìbí, bàbá nìyẹn, ẹ ṣé. Adékọ́lá Ọ̀jẹ̀dàpọ̀, múlẹ́yìn náà o. Good afternoon, sir. Adéníyì Adélékè, bí ògbó yẹn ń wọlé, mi ò ní fojú pa ẹnikẹ́ni lẹ́nu yín. Bàbá ṣe ń wọlé, mọ́ máa kí yín. Family ń bẹ́ o. Ọlásùnkànmí Àríyìbí, family dùn. How's your own family too? Ah, Adéwálé Ọlọ́lá, ó ní orí yín pé ẹ̀gbọ́n mi. Thank you. Ṣọwọ́ ń yálẹ̀ tó. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ṣé ẹ enjoy mi? Orí yìí dùn, ó kọjá bẹ́ẹ̀ ó rèé. Adéníyì Adélékè, orí yín o. Ọ̀túnba Maka Spicy, Ọ̀túnba Maka Spicy, mo mà rí ẹ̀yìn náà, ẹ káàbọ̀. Ẹ wo, inú mi máa ń dùn sí Ọlásùnkànmí Àríyìbí ni. Bọ́n bá ti ń wọlé, wọ́n máa ń share rẹ̀ ni, wọ́n ti bá mi share rẹ̀, wọ́n ti share rẹ̀ báwọn èèyàn. Ọlásùnkànmí Àríyìbí, ẹ̀ní tẹ́ láéláé, ẹ̀ní bàjẹ́ láéláé. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀túnba Maka Spicy, ẹ share rẹ̀ o. Adéwálé Ọlọ́lá, ẹ share rẹ̀. Adéníyì Adélékè, ẹ share rẹ̀. Ẹ ṣé. Ọ̀làdé, wọ́n ní ẹ ṣé.
Ẹ kú àdúró tì ní. God bless you, God bless you really good. Ẹ ládùúgbò mi ẹ. Adéwálé ládùúgbò mi. Mo ní ọmọ ìwà lọ bá màmá rẹ̀. Màmá ẹ̀ wá lọ fún pé má wọ́ọ̀rì, ọgbọ́n la tún máa dá àá ṣe bàbá ẹ̀ ni mo mọ̀. Àjọ ń gbé tipẹ́, mo mọ nǹkan tá a bá ṣe fún. Ìyá bá tún wọnú ilé, ó tún lọ kó $10,000. Ẹ ṣeun Ọlásùnkànmí Àríyìbí, wọ́n ní à ń gbádùn yín bóyìnbó yẹn ń gbádùn sìgá, báwọn Èkìtì ṣe ń gbádùn iyán àtọbẹ̀ ẹ̀gúsí, bí Ìbàdàn ṣe ń gbádùn àmàlà àtọbẹ̀ gbẹ̀gìrì. Nurudeen Àkànjí, bàbá Malik, ẹ káàbọ̀, orí yín o. Ọ̀dọ́mọdé olówó bò ní ẹ kú àbọ̀, àmọ̀ rí yín lẹ́nu jẹ́ mẹ́ta yìí, kí ló ṣẹlẹ̀? Àgbòjẹ̀dí ń bẹ́ ńlẹ̀ o, àgbòjẹ̀dí ń bẹ́ ńlẹ̀. Àwọn tí wọ́n mọ̀ ń pa àwọn máa wò pé wo ló ń jẹ́ àgbòjẹ̀dí. Ẹ pè mí lẹ́yìn ètò, mo sọ fún yín, ẹ pè mí lẹ́yìn ètò. Àgbòjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, sáwọn science student ó ń bẹ́ ńlẹ̀. Adémọ́lá Pastor Titus, mo mọ̀ lẹ́yìn náà. Ẹ kú àbọ̀ lórí ètò wa. Ṣọwọ́ yá yẹn rèé. Ó ní ẹdùdù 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 jọ́. Ó ní ẹdùdù ẹdùdù jọ́. Lékè lẹ́bàá òun ló ti ń bọ́ fún wa látàárọ̀. Òbésèré wọlé ọmọ rápálá aláṣàkáṣà. Adéwálé Ọlọ́lá ó ní bá a ṣe àrẹ̀ sí Yoris Group. Ẹ mà ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. God bless you Adéwálé ọ̀rẹ́ mi, mo rí ọ, God bless you. Òbésèré gbóhùn wọlé. Ọlásùnkànmí Àríyíbí, wọ́n bẹ̀rẹ̀ abẹ̀tẹ́tẹ́. Ẹ má wọ́rì, mi ò tí download ẹ̀ ní, ẹ má bínú. Mo busy díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, má download ẹ̀, kò sí wàhálà. Ẹ ṣe má gbé sí. Ọládìméjì Yínká Isaac, bóò ní o, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò àríyìn lónìí. Bóò ní Nàìjà, bóò lè kó àwọn ọmọ ń kọ́, ẹ pẹ̀lẹ́, kú tọ́jú wọn o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yá yẹn rèé, Òbésèré ló ń bọ́ lọ́wọ́ yọ́dá. Ọládìméjì Isaac oníwẹ́dọ̀ ọ̀rẹ́, yes, how is work going? Olúwa mọ̀ ṣeun, iṣẹ́ ń lọ díẹ̀díẹ̀, Ọlọ́run ṣe ìyanu. À ń jẹun, à ń jí, à ń sùn, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó jà jù ní ẹ̀mí tọ́lọ̀ fún wa, àtàlàáfíà tó fún wa. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Òbésèré rèé, ó ní ìlú lépo tèmi o, ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ó fẹ́ fi bẹ́ẹ̀sì yẹn ya mí spíkà. Abracadabra kò lọ yílẹ̀.
Ẹni tó bá mú sí mo rò ó mú lọ sí máa pa. Orí tèmi máa gbọ́dọ̀ wọ̀. Báyé bá ti gbọ́, wọ́n láti jó pọ̀ ṣúọ́ ní. Wọ́n láti jó pọ̀ ṣúọ́ ní.
Bẹ́ẹ̀sì kìíní yẹn kọjá, be careful. Adékọ́lá Ọ̀jẹ̀dàpọ̀ Onídàáyọ̀, well done. I won't be able to stay long today. Keep up the good work. God bless you. God bless you. Ah, God bless you. Èyí tẹ́ ṣe yẹn náà, ààrẹ náà ni. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ẹ tún jẹ́ ìwà tó bá di lọ́la ọ̀la ọ̀la, thank God it's Friday ní lọ́la, ó máa látàbọ̀gì.
Ṣé wọ́n ní pápá ọkọ̀ náà kan kì í mọ́?
Àfọwọ́fọnná kan kì í rójú dúró. Ọmọkùnrin padà lọ bá ó lọ bá yẹ ẹ̀ pé owó tẹ mà kó fún mi, bàá mi mà ti dà sínú náà. Ọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀ yẹn ti jàdí, ó dànù náà tí á jẹ́. Ó ní ó dáa, àmọ́ nǹkan tó máa ṣe, màá fún ẹ lówó míì tí n bá ti kó fún ẹ, wàá wá dúró bí ọjọ́ 3, ọjọ́ 4, wàá wá ṣe bẹ́ẹ̀ kó ti rẹ̀ ẹ́ gan-an, wàá wá lọ bá bàbá ẹ̀, wàá lọ kówó yẹn fún. Mo mọ̀ ọ́n, mo mọ báyìí máa mú un. Ìyá ìwọlé oko fọmọ ẹ̀. Adémọ́lá Pastor Titus, wọ́n ní wẹ́dọ̀ sà, ẹ wo ẹ̀yin gan lẹ ṣeun jù tí ẹ ti ẹ̀ ń bá wa wò ó, tẹ́ ń bá wa gbọ́, ẹ ṣeun. Bọ́lájí àmọ́ o, àwò bàbá ló ń ta. Bọ́lájí kan Maryland kan, Bọ́lájí kan Baltimore kan, ìyàwó ńkọ́, àwọn ọmọ ńkọ́? Bígè, ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọ arápálá rèé. Bọ́lájí àmọ́ ẹ kú àbọ̀, ẹ láìkí ẹ̀. Gẹ́ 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 gẹ́.
Wọ́n ti fún mi ládùúrà o. Wọ́n ti fún mi ládùúrà o. Wọ́n ti fún mi ládùúrà wípé.
Ìyá ẹ̀ bá tún kó $10,000, ó bá tún kó fọ́mọ ẹ̀, ó ní kó lọ kó fún bàbá ẹ̀. Ọmọ wa ṣe bí ẹ kó ṣiṣẹ́ tó ti rẹ̀ ẹ́, ló ń wọ́ lọ, ó wọ́ lọ, ó wọ́ lọ́dọ̀ bàbá ẹ̀. Gbàgbé máa débẹ̀, ó tún bá bàbá létí iná o, ibi tí bàbá ti ń yẹ́ ná, etí iná ló tún ti bá bàbá ẹ̀. Ee, bá mi, mo ti lọ ṣiṣẹ́, ẹ wò owó ni mo pa bọ̀ lélẹ̀ yìí. Ó kó $10,000, ó kó lé bàbá ẹ̀ lọ́wọ́. Bàbá bá tún gba $10,000, bàbá tún dà sínú iná o. Bàbá tún fi kiri dáadáa, iná tún bẹ̀rẹ̀ sí ní jó, owó bẹ̀rẹ̀ sí ní jó. Ọmọ ìṣàdúró ń bẹ̀ ń wòran. Irú bàbá wo lè lè báyìí? Bàbá ní lọ ṣiṣẹ́, tó o bá ti ṣiṣẹ́ kó o kó 10,000 wá, bílíọ̀nù ń bẹ́nu lé tí máa fún ọ. Ìwọ náà mọ̀ kó wà ń bẹ̀, kì í ṣẹ̀tàn, ó wà ní báǹkì, ó wà ní gbogbo ẹ̀, ṣùgbọ́n màá wíìlì ẹ̀ fún ẹ, màá fọkàn fọkàn wíìlì ẹ̀ fún ẹni. Lọ ṣiṣẹ́ $10,000. Ah.
Wọ́n wá bí mi lè o. Wọ́n ní kí ni mo wá ṣe? Wọ́n ní kí ni mo bá wá o? Wọ́n ní torí kò sí kéré, kò sí kéré láti wọlé òdòdó orí. Mo wá ní bí mo ṣe kéré, èmi ò jẹ́ kó náà ní.
Ọmọdékùnrin kò tiẹ̀ wá lọ bá yẹ ẹ̀ mọ́, kò lọ bá yẹ ẹ̀ mọ́. Ó lọ gbé àpò, ó má aṣọ bíi mẹ́rin sí i, ó fi bàtà méjì sí i, ó wá lọ bá yẹ ẹ̀. Mọ́ mi, mò ń lọ sígboro, mò ń lọ síbi tí wọ́n ti ní mọ̀ bàbá mi, ibi tí wọ́n ti ní mọ̀ mí, mò ń lọ síbẹ̀. Mò ń lọ ṣiṣẹ́. Ìyá bẹ̀rẹ̀ sí ní ké. Ó lọ bá bàbá ẹ̀, ó ní bàbá, òun wáṣẹ́ lọ. Bàbá ẹ̀ ní láyọ̀ owó ọmọ mi, láyọ̀ ló máa dé o.
Wọ́n bá ní kí n sún mọ́ bí, wọ́n bá ní kí n ṣí fi ìlà mi. Gbogbo wọn fọwọ́ lé mi lórí. Wọ́n ṣàdúrà sí ìtẹ̀wọ́. Wọ́n bá tún ní kí n jẹ́wọ́.
Ìlú àkọ́kọ́ tọ́mọ yìí dé, ó bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, oníṣẹ́ mọ bàbá òun, wọn làwọn mọ̀ ọ́. Ọmọ bá tún rìn jìnnà, ó dé ìlú kejì, ó ní ṣé ọmọ bàbá òun? Àwọn ní bàbá olówó yẹn, àwọn mọ̀ ọ́ o. Ọmọ tún gbéra, ó tún rìn lọ títí tó fi dé ìlú 11. Ń gbòde bẹ́ẹ̀, oníṣẹ́ mọ bàbá mi, ó dárúkọ ẹ̀. Àwọn yẹn ni àwọn máa ń gbórúkọ ẹ̀, ṣùgbọ́n àwọn ò mọ̀, àwọn ò mọ̀. Wá tún gbéra, wá tún lọ, ó tún lọ, ó tún lọ. Gbòdèlú ìkejìdínlógún, wọ́n ní ẹ̀dá kùn ṣẹ́ mọ arákùnrin kan tí wọ́n ń pè ní lágbájá lágbájá lágbájá. Àwọn yẹn ní àwọn ò tiẹ̀ gbórúkọ yẹn rí, àwọn ò rí rí. Wá ní ó dàbí ẹ pòun lòún wá káàkiri ni, ṣùgbọ́n nígbà tó wò ti rí yẹn, ẹ jẹ́ kóun máa gbé ọ̀dọ́ yín bí kó mọ iṣẹ́. Òbésèré bá ń gbóhùn wálẹ̀, jẹ́ kí Tùráyà ó pèdè. Tùráyà ó yá. Tùráyà lélẹ́yìí láàrin Baltimore lápẹ́lẹ́yìí, láàrin Baltimore Tùráyà. Ẹ lè máa gbórúkọ àwọn èèyàn kan bẹ́ẹ̀. Baltimore níbí Tùráyà ló ti ṣe léyìí, táyé Tùráyà.
Ẹ bàbá mi tọ́jú bá mi wálé wálé. Ògúnlẹ̀ wálé. Aṣíwájú aláyọ̀ fi lámẹ́. Ògúnlẹ̀ aláyọ̀ ẹ̀ṣọ́. Wálé bàbá mi sọ̀rọ̀. Bóyá wálé yàtọ̀ sí wálé. Wálé kọjá bẹ́ẹ̀. Mo ní wálé yàtọ̀ sí
Táyé Tùráyà lélẹ́yìí, Baltimore ń bí ló ṣe láìpẹ́ léyìí. Ẹ lè máa gbórúkọ àwọn èèyàn wa ní Baltimore. Yes, mo ní lọ́wọ́, ó wà lọ́wọ́ mi.
Táyé èmi ni mo làlùjọ. Èmi ni mo làlùjọ. Èmi ni mo làlùjọ sínú tútù. Àní mo kọrin àdógán. Mo kọrin àdógán.
Ọlásùnkànmí Aríyíbí, ẹ ṣé ẹlẹ́láìkí ẹ̀. God bless you. Táyé Tùráyà rèé.
Tó lọ gbé kàkà ńlá, bàbá ìgbádùn wa ló ń jẹ. Ọmọ kékeré tó gbé kàkà ńlá. Bàbá ìgbádùn wa ló ń jẹ. Táyé ló ń ṣeré, àsìkò ìgbádùn láwa. Jùjú sísọ ní ẹbí jọ̀kẹ́. Máa gbọ́ mo kọrin wípé orin bẹ lẹ́nu mi èjì rẹ̀. Àṣà ń bẹ lẹ́nu mi ìtura yá o. Ọlọ́lá ó sì jẹ́gà mi màgbọ́. Ẹni bá nírọ́ ni kó wá ṣàlẹ̀ bóyá ṣé ó mọ̀ pé táyé túra yá o kọ̀kọ́ tó. Torí pé olúwẹ́rẹ́ lúwẹ́rẹ́, alápálá ló tiẹ̀, onísẹ́lí ló sẹ́lí, onífújì ló tiẹ̀, àsìkò tàwa ọmọ sátánà rí, tó ń ra ìbànú kan. Bóyá sàṣàṣàṣà ké. Ìjó tó jó yẹn wò mí sáké, nọ́mbà yẹn ní sàṣàṣàṣà ké.
Adéwálé Moshood, mo mà tún rí yín o, ẹ kú àbọ̀. Táyé Tùráyà lélẹ́yìí, Baltimore ló ti ṣe léyìí. Tẹ̀ ẹ wá gbọ́ àwọn tó ń kì àwọn ará Baltimore rèé.
Ọdún ayọ̀, ó ṣe ó ṣe sàké sàké mo bá rò. Ó yá sàṣàṣàṣà ké. Ìjó tó jó yẹn wù mí. Nọ́mbà yẹn ní yẹn sàṣàṣàṣà ké. Ìjó tó jó yẹn wù mí.
Ọ̀làdẹ̀ǹdé orí òkè, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ìtàn kékeré tá à ń bá lọ, kò ní bàbá kan bílọ́níà ni. Ó wá wò ó pé ọmọkùnrin tó ní àkẹ́bàjẹ́ ni àwọn ti kẹ́bàjẹ́, tóun bá dẹ̀ kó ogún ilé ọmọ yìí lọ́wọ́, bóyá logún máa pọ́dún 2. Ó wá pe ọmọ yìí lọ́jọ́ kan, ó ní ṣó mọ̀ pé ìwọ máa kó gbogbo ogún mi fún? Ó ní kọ́mọ yìí ó lọ ṣiṣẹ́ kó mú $10,000 wá. Tó bá ti mú $10,000 wá, òun á kó gbogbo ogún ilé lọ́wọ́. Ẹ̀yin kọ́ yìí, èmi kọ́ yìí. Ọmọ lọ bá màmá ẹ̀, màmá ẹ̀ fún $10,000. Ọmọ kó wá fún bàbá, bàbá gbowó, ó dànù ná, ó fi giru dáadáa, ògbówó jó. Bàbá tún sọ fún pé lọ ṣiṣẹ́ kó mú $10,000 wá.
Ọmọ bá tún gbéra, ó tún lọ́dọ̀ yẹ́ ẹ̀ lọ. Ìyá tún kówó fún $10,000. Ẹ̀ fáwọn obìnrin wa. Ó tún kówó fọmọ yẹn, ó ní dúró kó tó bí ọjọ́ 3, ọjọ́ 4. Bàbá ẹ̀ á rò kó lọ wá wá ni. Ńgbọ́ ọmọ tún ṣe bẹ́ẹ̀, ó tún kówó dọ́dọ̀ bàbá. Bàbá bá tún gbowó lọ́wọ́ ọmọ. Bàbá kan tún dà á sínú iná ni. Lẹ́ẹ̀kejì, ó di $20,000. Bàbá jóná. Ẹ̀ ṣé mo sọ fún yín pé mi lọ ní àwọn bàbá yìí? Ó wá sọ fọ́mọ lẹ́ẹ̀kẹta, ó ní lọ ṣiṣẹ́ kòkó $10,000 wá. Ọmọ yìí bá kọ̀, ọmọ yìí ò lọ bá yẹ ẹ̀ mọ́ o. Ó jókòó, ó ronú ara ẹ̀, wá wò pé ó yẹ kó lọ iṣẹ́ ẹ̀ lóòótọ́. Ó sọ fún ìyá ẹ̀ pé òun fẹ́ jáde lọ wáṣẹ́. Inú ìyá ò dùn. Ó sọ fún bàbá ẹ̀, ó lóun fẹ́ lọ jáde wáṣẹ́. Bàbá ní ó ṣe wọ́n mọ̀ mi, yóò dáa fún ọ. Bàbá fàdúrà sí. Ọmọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ sí àwọn ìlú káàkiri. Ìlú tó bá ti dé, á ní ṣé wọ́n mọ bàbá òun? Tó bá ti láwọn mọ̀, á kúrò bẹ́ẹ̀. Tó bá ti dé bẹ́ẹ̀, ṣé mo orúkọ ẹni bàbá ẹ̀, àwọn mọ̀, á kúrò bẹ́ẹ̀. Títóbi dé ìlú 18. Ìgbà tó dé bẹ́ẹ̀, tó ní sọ́mọ ẹni tó ń jẹ́ báyìí tán láwọn ò mọ̀, ló bá dúró ń bẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ibi tá a bá tàdé nìyẹn.
Gabriel Adéròmí lẹ́yìn Ọ̀túnba Ọ̀túnba Adéròmí lẹ́yìn Adéròmí lẹ́yìn olóyè sani ẹ ti pẹ́ tipẹ́ tipẹ́, olóyè sani ẹ ti pẹ́ tipẹ́ tipẹ́, óyá tipẹ́ tipẹ́ ṣáló ti dolóyè. Tó ń bá sọ pé wọ́n lọ́túnba, àwọn èèyàn pàtàkì ló ń jẹ́ Ọ̀túnba. Ọ̀túnba Gabriel Adémi lẹ́yìn mi, Adéròmí lẹ́yìn ìyẹn nínú kọ́ ti mọ̀ abáríwálé lọ́la ọ̀rọ̀ ẹ tọ́jú bàbá mi ò wálé aṣíwájú o l'Amẹ́ríkà, aṣíwájú o l'Amẹ́ríkà, wálé l'Amẹ́ríkà, èèyàn ta òfìkì l'Amẹ́ríkà, èèyàn ta òfìkì, èèyàn spíkà o, èèyàn ta òfìkì, wálé wálé o, aṣíwájú mi o, òun lẹ́yìn wálé wá ní sí, òun lẹ́yìn wálé wá ní sí. Óyá lẹ́bọ̀ bó sì yàgà ní lójó, ẹ wo bó sì jágà ṣe jó, wọ́n jó túra ní táyétáyé, èjì rẹ̀ alóyìn lóhùn ẹ̀ṣọ́ táyé túra.
Ọmọ yìí bá gba ìlú òdì kejì lọ, ìlú 18 lọmọ ń lọ. Ibẹ̀ ló lọ, ló ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Gbogbo owó tó pa, èyí tó yẹ kó fi jẹun gan kò fi jẹun. Ó ṣàárẹ̀jọ, ó réjọ. Alẹ́ ọjọ́ kan, owó ti pé $7,000. Làwọn olè wá bá níbi tó wà. Wọ́n bá gbowó ìlọ́wọ́ ẹ̀, wọ́n ná játijàti, wọ́n kówó sá lọ. Owó tóun wá 3,000 sí tóun ó fi lọ kówó fún bàbá òun, kí lòun ó ṣe? Ọmọ ìbá tún bẹ̀rẹ̀ iṣẹ́. Tọ́lá Orùkù Ọ̀ṣọ́bùkọ́lá, mo màmá rí yín, first lady, first lady ẹ, first lady nìyẹn. Wọ́n á máa wò pé first lady ibo? President ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington Baltimore District. Hey, first lady, ìyàwó president nìyẹn, Tọ́lá Orùkù Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin èèyàn tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá jọ́ ọmọ Ìjẹ̀ṣà, tẹ́ jọ́ ọmọ Iléṣà, ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, ó wà ní Baltimore o, ó wà ní Maryland. Ẹ kàn sí mi lẹ́yìn ètò kẹ́ lè join, kẹ́ lè join. Yes, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà ti Washington àti ti Baltimore ó wà. Ẹ pè mí, ẹ pè mí lẹ́yìn ètò, màá sọ àdírẹ́sì fún yín. Joromi lélẹ́yìí by Victor Iwafo.
Yẹmí Yẹmí láti London, ẹ ṣé o. Wọ́n ní hello, hello, a ṣì wà lórí ètò, a ṣì wà lórí ètò. Yẹmí Yẹmí, ẹ ṣeun, ẹ̀yin tí wà láti London, a ṣì ń bẹ lórí ètò. Nice eléyìí, Nice versus Imo 9. Yẹmí Yẹmí, God bless you. Wọ́n ní right on sir, ṣé ń gbádùn mi? Alágò méjì lélẹ́yìí. Tọ́lá Olùkọ́ Ṣọ́bùkọ́lá, ẹ ṣeun. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, nice story sir. Ẹ ṣé, enjoy the story.
My flow is not for the clown.
Mo ní nígbà tọmọ eré owó jọ tó pé $7,000, àwọn olè wọ́n lọ bá ń lé níbi tó sùn sí, tó forí hàn sí. Wọ́n gba owó yìí lọ́wọ́ ẹ̀. Kò sóúnjẹ tí ó jẹ, kò wọṣọ, kò sáṣọ gidi lọ́rùn ẹ̀. Ó tún wá lọ bẹ̀rẹ̀ again, ó lọ tẹ pámọ́ṣẹ́, ó tún bẹ̀rẹ̀ sí ní rewó jọ. Pásítọ̀ Ládìméjì Gbénga Olúgbémi níyì, ẹ̀ mọ̀mọ́ káàbọ̀ o. Ah, àbúrò mi tòótọ́, mo jù ẹ́ lọ, mo jù ẹ́ lọ. Àbúrò mi tòótọ́, ẹ káàbọ̀ sórí ètò. Ọládìméjì Gbénga Olúgbémi níyì, pásítọ̀ tẹ́ ń wò yìí, a máa tẹ keyboard, a máa ta gìtá, a máa play saxophone, ó dẹ̀ máa ń kọrin. Gbogbo ẹ̀ ló pé síbẹ̀. A jọ lọ Polytechnic Ìbàdàn ni, a tún gbéra láti Polytechnic Ìbàdàn, a tún gba ọba àwọn yunifásitì lọ, OAU. Ẹ kí la lọ ṣe? Music náà la lọ base lórí, music la lọ ṣe. Àjọṣe music ní Polytechnic Ìbàdàn, a tún gba OAU lọ, a tún lọ ṣe music. Yes, music la ṣe o. Pásítọ̀ Ọládìméjì Gbénga Olúgbèmíníyì, God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní nígbà táwọn olè tán attack ọmọ yìí, ó wá wò ó pé kí ló máa ṣe. Ó bá bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ again. Ó ti ṣiṣẹ́, iṣẹ́, ṣiṣẹ́, iṣẹ́, ó forí tì í, ó forí tì í, ó forí tì í. Ń bò ya ọmọ mọ̀ ní $10,000. Ó ṣiṣẹ́, ó rí $10,000. Ó ṣiṣẹ́, ó rí $10,000. Hey, Pastor Olúwa Ọládìméjì Gbẹ̀ngà Olúgbèmíníyì, God bless you. Wọ́n ní mọ́ òróró to your elbow. Yes, kì í ṣe grease nìkan, mọ́ òróró to your elbow. Ẹ ṣé, God bless you. Mo lọ́mọ ìbá ṣiṣẹ́ o, ó rí $10,000 tí bàbá ẹ̀ ní kókó wá, ló bá ń gbọ̀nà lé lọ. Ó kù ìlú márùn-ún kó délé wọn, làwọn adigunjalè lọ́ba tún dá lọ́nà. Nǹkan burúkú. Wọ́n lójú ẹni máa là, kí ló máa ṣe? Ó máa rí ìyọnu. Wọ́n ní ẹni tí ó bá ga ńkọ́, ẹsẹ̀ rẹ̀ ó gùn.
Fẹlá ní trouble sùn, yàǹgá ló ń jí. Trouble sùn, yàǹgá ló ń jí, wàhálà nìyẹn o. Adéwálé Ọlọ́lá, mo tún rí orí ti wọlé, ẹ kú àbọ̀ lórí ètò. Àní trouble sùn, yàǹgá ló ń jí. Àtinúkẹ́ tó ní àdòmíngò, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. I can see you, I can see you, I can see you. Mo ní báwọn ẹ ṣe ń lọlé pé kò ń lọ kó 10,000 fún bàbá onílé. Báwọn adigunjalè ìgárá ọlọ́ṣà bọ́n ṣe pàdé ẹ̀ lójú ọ̀nà rèé o. Nọ́mbà gba 10,000 lọ́wọ́ ẹ̀. Ọmọ ìwà wò pé kí ló ṣẹlẹ̀ sóhun yìí. Òun kọ́kọ́ pa 7,000, wọ́n gbà lọ́wọ́ òun. Òun tún wá pa another one. Olè tún gbà á. Ṣé kóun máa lọ lébẹ̀ ni àbí kóun tún lọ bẹ̀rẹ̀ iṣẹ́? Kò rẹ́ tó máa bá jímọ̀ràn. Bóyá dá padà fúnra rẹ̀ nìyẹn. Ó bá tún padà lọ sí ìlú 18 tó lọ, ló bá tún lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ o. Ó wá bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun. K Adéyà, K O Adéyà, wọ́n ní bàbá o, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. K O Adéyà, mo rí yín o, ẹ kú àbọ̀. Ètò Ṣọ́wọ́nyá rèé lọ́dọ̀ tiwa ń bi táwa wà yìí o. Agogo 2 ó ti kọjá ìṣẹ́jú 8 ní Baltimore táwa. Ẹ̀yin ti UK, agogo 7 yìí ti kọjá ìṣẹ́jú 8, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ará wa ní Nàìjíríà, agogo 7 ti yín gan-an náà ó ti kọjá ìṣẹ́jú 8. Bó làwọn ará Ghana, àwọn ọmọ ìyá wa ń Ghana, agogo 6 tí yín ló kọjá ìṣẹ́jú 8. Ẹ̀yin ará Canada, aago 2 tí kọjá ìṣẹ́jú 8. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé aago 1 tí kọjá ìṣẹ́jú 8. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà. A sì ní bí 20 ìṣẹ́jú lórí ètò yìí táfi jomi tó rọ ọ̀rọ̀. Tẹ́ ẹ bá fẹ́ pè wá wọlé níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ pè wá sórí aago yìí: 443-410-2427, 443-410-2427. Ẹ aago tá ẹ lè fi pè wá sórí ètò nìyẹn. Ojú òpó wa wà ṣíṣí lẹ̀. Tó bá dẹ̀ jẹ́ lẹ́yìn ètò náà, ẹ pè wá, ẹ pè wá sí 443-760-8578, 443-760-8578. Tẹ́ ẹ bá pe aago yìí, tá a bá gbé, ẹ fi voice message sílẹ̀, á pè yín padà. 24 hours ni àwọn aago wa fi ń ṣiṣẹ́. So tẹ́ bá pè, tá a gbé, ẹ fi voice message sílẹ̀ ká lè pè yín padà. MFM Tilbury, Mountain of Fire ti Tilbury, ẹ mọ̀mọ́ káàbọ̀, mo rí yín o, mo rí yín. Mountain of Fire Tilbury, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ ìtàn tá à ń sọ lọ náà, torí ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé. Mo ní ọmọ bàbá olówó kan wà, ó nìkan bàbá ẹ bí billionaire. Bàbá yìí, dọ́là ní o, kì í owó Nàìjíríà, dọ́là, billion dollar. Bàbá yìí wá wò pé ọmọ kan tó ń bí yìí, àwọn ti fayọ̀ bàjẹ́, kódà ìyá ẹ̀ ti fayọ̀ bàjẹ́. Ó wá pe ọmọ yìí pé, wò ó, gbogbo ogún tó wà ńlẹ̀ àtowó tó wà ní báǹkì àti iléeṣẹ́, ìwọ ló ní o, billion dollar ni. Ṣùgbọ́n mo fẹ́ kó o lọ fara ṣiṣẹ́ fúnra rẹ̀, kó o kó $10,000 wá. Tó o bá ti kó wá, n ó gbé gbogbo ilé ẹ lọ́wọ́, ibùn láì tí ì kú mi. Ee, wàá máa control ẹ̀. Ọmọ ẹ̀ sáré lọ báyẹ̀ ẹ̀, ìyá ẹ̀ kó 10,000 ní lọ́wọ́. Ọmọ wa kò fún bàbá, bàbá gba 10,000, ó dànù ná wòlòmù. Ọmọ bínú lọ, bàbá ní pé padà, ó ní wò ó, lọ ṣiṣẹ́ kó o mú 10,000 wá. Ọmọ tó lọ bá yẹ ẹ̀, yẹ ẹ̀ mọ̀ wọ́rì, ìbí bàbá ẹ̀ ni a máa dọ́gbọ́n sí àmọ́ nǹkan tá a máa ṣe. Ó tún fún 10,000 míì. Ó ní kọ́ ọmọ dúró bí ọjọ́ 3 lọ́jọ́ 4 kó tó yọjú sí bàbá ẹ̀ o. Ee, Wùmí Àbẹ, mo mà rí yín o. Wùmí Àbẹ, ẹ kú àbọ̀ sórí ètò. I can see you, I can see you. Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà, ẹ̀ ṣìnà o.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá bá wa share rẹ̀ fún àwọn èèyàn yín. Ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá UK, Tibri UK, Tibri UK, èmi ọmọ ń ọmọ Sangamora. Mountain of Fire Tibri, mo kí yín òjé. Adéwálé Ọlọ́lá mi ọ̀dà sáà pẹ́sẹ̀. Ìyábọ̀ Fáláyé, àwọn òbí láti pólì nìyẹn o. Ìyá musician, ìyá musicologist, bóò ni? Ẹ kú àbọ̀ sórí ètò. New York lọ́mọ wà. Ìyábọ̀ Fáláyé, nice seeing you on the show. Ẹ kú àbọ̀ o. Mo ní ìyá ọmọ ìwá sọ fún pé lọ farapamọ́ díẹ̀, tó bá wá ti fẹ́ lọ bá bàbá ẹ, kó lè bẹ́ẹ̀ pé o ti ṣiṣẹ́, o ti ṣiṣẹ́ yó, kó wá máa wọ́ lọ, kó máa wọ́ lọ. Ọmọ náà ṣe bẹ́ẹ̀, ó wọ́ déwájú bàbá ẹ̀. Ó ní bàbá mi, ààbò ti lọ ṣiṣẹ́, 10,000 rèé. Ó tún kó $10,000 fún bàbá ẹ̀. Bàbá bá tún gbowó, bàbá tún dá sínú iná. Ọmọ ń wò ó tó wó ìfi ń jó. Bàbá ẹ̀ wá sọ fún pé wò ó, wò ó, wò ó, lọ ṣe iṣẹ́, kó mú 10,000 wá. Ìyábọ̀ Fáláyé, ẹ ṣé o. Ó ní good job, God bless you, ẹ ṣé. Ní ẹlẹ́ẹ̀kẹta yìí, ọmọ yóò lọ fọ̀rọ̀ lọ̀yẹ́ ẹ̀ mọ́. Ó sọnù tọmọkùnrin sùn, ó rò pé kóun kúrò ládùúgbò ló dáa. Ó sọ fún yẹ ẹ, ó lóun lọ. Ìyá bẹ̀rẹ̀ sí ní sunkún. "Ah, ọmọ mi, bolo ń lọ?" Ó dọ́dọ̀ bàbá, ó lóun lọ. Bàbá ní wò ó, wàá lọ re, wàá bọ̀ re, mo fọ Ọlọ́run sìn ọ́. Ọmọ yìí má ṣọ, ó mú bàtà, ó gbójú ọ̀nà lọ. Tó bá dé ìlú kan, tó bá béèrè pé ṣé wọ́n mọ lágbájá, tó bá lórúkọ àbẹ́, tó bá ti láwọn mọ, ọmọ òní dúró ń bẹ̀. Ó ṣàrìn káàkiri tó fi dé ìlú 18. Ọmọ ń ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó rè $7,000 jọ. Lóru ọjọ́ kan làwọn adigunjalè wá kówó yìí. Ó forí tì í, ó tún ṣe iṣẹ́ yẹn lọ, ó tún ṣiṣẹ́ yẹn lọ, tó tún fi rí 10,000. Bóyá kù díẹ̀ kó délé padà, lólè tún da lọ́nà. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín dídá lọ́nà tó ń da lọ́nà. Ọmọ wò pé ṣé kò máa bọ̀ nílé ni àbí kò tún padà lọ ṣiṣẹ́. Kò rí ẹnikẹ́ni tó máa bá ronú fúnra rẹ̀. Ó bá ronú, owó tó gba iṣẹ́ jáde. Ọmọ bá tún lọ ṣiṣẹ́, ó padà lọ síbi tó ṣiṣẹ́. Ẹ rántí pé bó ṣe ń lọ yẹn, ọjọ́ ń yí mọ́ ọjọ́ mọ́ ọjọ́ ni. Ó ti ń lọ sí bí ọdún 2 tọmọ yìí kó tó rí owó 10,000 kejì. Ó ṣàdí dáadáa. Tó bá ti dé ìlú kan, tó bá ti rí pé alẹ́ ńlẹ́, á sùn bẹ́ẹ̀, á tún gbéra láàárọ̀ ọjọ́ kejì. Tó bá ti rí pé alẹ́ ńlẹ́, á tún sùn bẹ́ẹ̀, títí tó fi gbé owó ìdélé. Ìgbà tọmọkùnrin fi máa délé, ó ti rù, ó ti gbẹ, gbogbo aṣọ tí mo ya mọ́ lára. Ó ṣàkó 10,000 yẹn wá. Inú yẹ dùn, ọmọ mi padà délé. Gbà ó máa tún débẹ̀, ó bá bàbá ẹ̀ tó jókòó sí di àrò sí di iná. Bọ́mọ yìí ṣe kó owó ìdé bá mi, mo ti lọ ṣe yẹ́dá ní ṣe, ẹ wò owó mo kó dé yìí. Bóyá kó 10,000 lé bàbá ẹ̀ lọ́wọ́, bàbá bá tún gbà á, bàbá bá da owó sínú iná. Ẹ̀yin kọ́ yìí, èmi kọ́ yìí. Haruna Ògúnjẹ́bẹ̀, Haruna Ògúnjẹ́bẹ̀, can I video chat with you? Ẹ bá ṣe video chat, mo kàn máa rí yín ni, ẹ máa rí mi because mi ní lè gbọ́ voice yín. Torí microphone yóò ti connect mọ́ kí níbẹ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ wọlé. Bóyá tẹ́ bá pè wọlé, ẹ lè pè wọlé kí n rí. Haruna Ògúnjẹ́bẹ̀, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ mórí yín. Lónìí ni kò ní dọ̀la. Olúwaṣèyí Francisca Àríyáyọ̀sí, mo rí yín o, ó wà wà tọ́jọ́ mẹ́ta. Olúwaṣèyí mi Francisca Àríyáyọ̀sí, ó tọ́jọ́ mẹ́ta o, ẹ káàbọ̀ sórí ètò. Lónìí ni kò ní dọ̀la, lónìí ni kò ní dọ̀la.
Today na today, all of us see the former. We can't stop, we can't wait. Somebody must be there. Oh, you money, you bad on. I don't want to my life, you couldn't bear me. All man for himself, let me carry my cross and bear the rush.
Nice rèé, nice. Ó ní lónìí ni kò ní dọ̀la.
You know you are high, you are the chosen one. Lónìí ní kò ní dọ̀la.
Pàdé mi, ọkọ ìyàwó, sórí owó tí mo fẹ́ kó fún ẹ yìí, sórí ìwọ̀nba díẹ̀ bẹ́ẹ̀ òní kò lọ́kọ́ fún kẹ́ o. Ṣùwárí tó kù bẹ́ẹ̀, èmi ni kò ná fún, torí àwa là ń ṣe nǹkan, àwa ló fẹ́ rí, àwa lọ́kọ ìyàwó. Má kọjá àyè o, tó bá kọjá àyè tó wá fo fẹ́ǹsì o.
Ibi tó sọ tó yé mi.
Ẹ ò kárí.
Bàdà Green rèé, òun àti Nice náà jọ sórí yìí. Ọ̀pọ̀ nínú yóò mọ Bàdà Green. Àwọn tó kọ́kọ́ kó rap orin Nàìjíríà nìyẹn. Ikú ló dẹ̀mí ẹ̀ légbodò some 8 years back, 2010. Mo rántí inú May ni mò ń bọ̀ láti Ìbàdàn sẹ́kọ̀ọ́ ńgbà yẹn, mo rí mọ́tò ẹ̀ lórí express Ìbàdàn sẹ́kọ̀ọ́. Ó ní concert ní UI ńgbà yẹn ni. Da Green ìrè tó fi máa rap ó kọjá bẹ́ẹ̀.
Now it's time to drink. For champagne and to waste Hennessy. Now it's time to dance.
Gẹ́gẹ́ bí mo yẹ sọ lọ, ìgbà tọmọ yìí délé, bàbá ẹ̀ bá tún gbowó yẹn lọ́wọ́ ẹ̀, ó bá dà sínú iná, bóyá fi gírò ọmọ tẹ̀lé, ọmọ fò tẹ̀lé owó sínú iná. Owó oògùn òun bọ́mọ yẹ wọ́ síta nìyẹn. Èyí tó ti ń jókan ọmọ mu jáde, ó fọwọ́ gbọ́n. Bàbá ẹ̀ wá ní kí ló dé, kí ló dé? Ó ní mi ò ní máa wò yín kẹ́ ẹ sun owó oògùn mi níná. Bàbá ẹ̀ bá fẹ̀yìntì, ó bá bú sẹ́rìn. Bàbá ẹ̀ ní owó àkọ́kọ́ tó kó wá tí mo sun, ó mọ̀ jókòó mọ̀ ni tí mo fi sún tán, ó sọ̀rọ̀. Owó ẹ̀kejì tí mo kó wá, ṣé bó jókòó náà ni ó fẹ̀yìntì tí mo fi sún tán. Ìkẹta tó kó wá ni mo wá kó sínú náà ló wá fò mọ́, torí pé ó jówó oògùn ẹ, owó oògùn olóògùn tó gbà wá tó wá fi parọ́ fún mi tí mo kó síná, orí bó ṣe rí lára ẹni. Kò sẹ́ni tó máa fẹ́ kó fowó oògùn òun kan jò níná. Torí àwọn èèyàn wa tí wọ́n ṣe birthday lónìí, àwọn èèyàn wa tó ṣe birthday lónìí, Alàgbà Ṣùpọ̀ Ayẹni láti Nàìjíríà, torí birthday yín òun lórí eré yìí o. Babafẹ́mi Oyèlẹ́yẹ, torí birthday yín lórí eléyìí, no be mistake. Rasheedat Olúwatóyìn, ẹ kú àbọ̀, mórí yín o. Pásítọ̀ Dáre Akíngbadé, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ìyábọ̀ Fálà yìí tún ti wọlé again. I can see you, I can see you. Ẹ ṣeun. Olúwaṣèyí mi Francisca Àríyáyọ̀, mo lẹ́yìn náà. Rasheedat Olúwatóyìn, ẹ ṣeun o. Ìyábọ̀ Fálà, ẹ ṣeun. Pásítọ̀ Dáre Akíngbadé, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Hey, no be mistake.
I don't know why this will support me. Maybe because I'm one of them. Maybe
Nusiratu Oníbàtẹ̀dó, Nusiratu Oníbàtẹ̀dó, wọ́n ní, "Mr. Dayo, why can't you dance like this on David first birthday on Saturday?" Ẹ̀yin ò rí pé iṣẹ́ méjì mò ń ṣe pọ̀ lọ́jọ́ Saturday yẹn ni. Mo gbé kámẹ́rà kọ́rùn, mò ń ya fọ́tò, mo gbé kan lórí stand, mò ń record. Iṣẹ́ nìyẹn, iṣẹ́ méjì nìyẹn. Tí bá tún ń jó, ó tún bà kan jẹ́. Ṣùgbọ́n báyẹn rí i pé bọ́tì mò ń tẹ̀, mo lè jó ẹ́.
No be mistake that I run this schedule. No be mistake if I chop your knuckle.
Ọjọ́ Sátidé mò ń ya fọ́tò, ọjọ́ Sátidé mò ń record fídíò. Iṣẹ́ èèyàn méjì mò ń ṣe pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀tún wá ní mọ̀ jó. Ah, you are wickedness o, you are wickedness. Ẹ ṣé, Nusiratu Oníbàtẹ̀dọ̀, God bless you. Ẹ ṣeun, mo ń gbádùn yín, ṣe ń gbádùn mi? Torí àwọn oníbẹ̀dẹ̀ mo yẹ play eléyìí. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ pàá ṣùpọ̀ ayẹni, ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ yìí rèé.
By fire, is there for me? Ó ní kí mi mọ́, ṣọlẹ̀ kí yọ mí lójó.
Yẹmí Yẹmí láti London, mo rí yín, ẹ kú àbọ̀.
Bàbá ti ṣàṣegbé, àbí no be mistake. Make it vibrate, no game. Make it elevate, see me celebrate, join me and jubilate. No be mistake, oh. No be mistake, oh. No be mistake, oh. Èdùmàrè ti ṣe, ó gbọ̀nà mi hàn mí, àgbélébùú mi lè.
Orin tó kọ́ gbé Wizkid jáde lélẹ́yìí ló jẹ́ àmọ́ pakurumọ́. Orin tó kọ́kọ́ gbé jáde dáadáa ń gbà yẹn rèé, táwọn yẹn wò pé ah, Wizkid, Wizkid, tàbí ń jẹ́ Wizkid, ó rèé Wizkid remix ẹ̀ lélẹ́yìí. Orin akin ẹ. Wizkid bá a gbóhùn sílẹ̀. Olórin kan wà tó ń jókòó ní Adédayọ̀, àwọn èèyàn máa ń rò pé mi mo kọ́ ni. Wọ́n play orin tèmi náà láìpẹ́. Bẹ́ẹ̀ kọ́ gbélé yìí, Adédayọ̀ ló ń jẹ́. Gbóhùn sókè. Adéwálé Ọlọ́lá ó ní ẹ̀gbọ́n post ní yẹ́ẹ́sẹ́. Adédayọ̀ rèé, ìlú bọ̀bá ìlú. Ṣé ẹ gbọ́ pé Jẹ́gẹ́dẹ́ tó ń bá Yẹ́fẹ́lẹ́ lùlù, ẹ gbọ́ pé ó ti ń kọrin? Adédayọ̀ eléyìí náà onílù ní tẹ́lẹ̀ bẹ́ẹ̀, ó ti wá ń kọrin óre.
Ó ṣe nínú ilẹ̀. Má ṣaláìbá.
Tọkìndọ́mà ni bọ̀bọ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó ṣe
Ó ti dolórin. Jẹ́gẹ́dẹ́ tọkìndọ́mà Ayéfẹ́lẹ́, òun náà ti ń kọrin o. Orin ẹ̀ mo fi máa ń close ètò yìí, Agogo Ayọ̀.
Oníṣẹ́ ọwọ́.
Ẹ rò pé Ayéfẹ́lẹ́ ló ń kọrin ni, òun àtayéfẹ́lẹ́ mẹ́jọ máa ń kọ́. Ẹ ẹ̀ ǹjẹ́ ilé yìí.
Everybody ló lè tó. Adédayọ̀ fún wa lórí kábọ̀ sáko. Adédayọ̀ fún wa lórí kábọ̀ sáko. No matter your condition, put your hands together.
Abíọ́nà làwọn Àbùsáyọ̀, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, ẹ káàbọ̀. Abíọ́nà làwọn Àbùsáyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Mo ní bí ọ̀bọ ọmọ yìí bóyá da owó yẹn sínú iná pé kò ń jó owó yẹn, lọ́mọ bá fò wọnú iná pẹ̀lú owó ló wu jáde.
Owó oògùn mi mo ṣe látọdún 2, ẹ̀rẹ̀ abẹ́jọ ẹ̀yin bàbá ìmọ̀ burúkẹ́. Janet King, mo rí yín o, ẹ kú àbọ̀. Janet King, I can see you. Kú ẹ̀mí mọ́ Ọláyíwọlá, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Òòrùn tó ń bẹ lókè ó táṣọ gbẹ. Ẹ aníṣẹ́jú 4 sí lórí ètò. Ẹni tó bá bómi ìṣẹ́wọ́ ńkọ́, ó bóúnjẹ. Ẹni tó bóore ọ̀fẹ́ ńkọ́, ó bá dùá. Dayọ̀ rèé.
Àgbèdè o. Àgbèdè o. Ọlọ́run ti ṣe. Ọlọ́run ti ṣe o. Àdúpẹ́. Ìwọ tọ́pẹ́ ọmọ bábí yìí ni.
Dayọ̀ ló ń kọrin. Dayọ̀ dì.
Bàbá Desmond ni.
Mo ní nígbà tọmọ iṣẹ́ àgbà owó yìí lọ́wọ́ bàbá ẹ̀ pé ah, bàbá ẹ má kówó ìlú náà, ẹ má sùn. Bàbá wa sọ fún pé owó méjì tó kó wá ń gbà ń torí pé wọ́n kọ́ ló ṣiṣẹ́ fún un táyà tí mò ń dá sínú náà, òun ojókòó ni òun wòran, ò ṣe anything, ó kàn jókòó ni. Ṣùgbọ́n gbà tó kówó tiẹ̀ báyìí, ó wọnú náà tì í, ó lóun ti fẹ́ kókó ẹ̀kọ́ yẹn. Ọjọ́ yẹn ni bàbá ìgbé ogún lé ọmọ yìí lọ́wọ́ o. Ó ló ti mọ nǹkan tó wó ń jẹ́, ó ló ti mọ̀ bówó ṣe ń jẹ́. Ẹ̀yin òbí wa, kí lẹ fi ń bà wá ọmọ yín jẹ́? Kí ni ò yẹ kẹ́ ẹ rà fún wa tẹ́ ń rà fún wa? Kí ni ò yẹ kẹ́ ẹ fílẹ̀ kẹ́yìn dọ́jú wa sí tẹ́yìn dọ́jú wa sí? Ọ̀pọ̀lọpọ̀ ohun mo máa ń wò lórí Facebook o, àwọn ọmọ tó máa ń gbá ìyá wọn létí, gbá bàbá wọn létí, tó ń dìsọ́nà òbí wọn. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa òbí, especially ẹ̀yin mọ̀mọ́. Àwọn mọ̀mọ́ máa lù lọ́gọ̀ọ́ ẹnu lónìí o. Ọ̀pọ̀ nínú wọn wá wò pé kọ́mọ lè fẹ́ràn mi, kọ́mọ lè fẹ́ràn mi. Ẹ rántí pé wọ́n tó ẹ̀yin débẹ̀ lẹ́yìn ṣe lè ráàyè tọ́jú ọmọ yẹn. Tẹ́ ẹ̀ bá tọ́ ọmọ yẹn, ẹ lọ wò gbòòrò nísìnyìí, ẹ wò gbòòrò Amẹ́ríkà, ẹ wò Áfíríkà. Àwọn working population wọ́n bẹ̀rẹ̀ ní age 16, ẹ jẹ́ àlọ́ pé age 18, working population age 18 sí age 50. Ẹ wo ibi tán wà, kí náà ń ṣe? Ẹ wo Nàìjíríà, ọmọ 16 years sí 50 years, kí náà ṣe Nàìjíríà? Ṣé bóun ló jẹ́ káwọn àgbàlagbà yẹn ó máa jẹ president mọ́ wa lọ́wọ́? Ẹ wo Amẹ́ríkà ń bí náà, mọ̀nàmọ́ ẹ, mọ̀nàmọ́ ẹ, nọ́nàmọ́ ẹ gbọ́n bá máa pé 18 years, á ti ní bad record, kò síbi tó lè wọ̀, kò sí ilé iṣẹ́ gidi tó fẹ́ gbà á. Gbogbo working population between 16 and 50, ẹ̀wọ̀n àbí kán wà useless. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn òbí tá a máa ṣe o. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn òbí tá a máa ṣe. Wọn ò ní fẹ́ gbọ́ náà ni àwa rẹ̀ ò rẹ̀ nígbà fún wọn, especially àwọn Africans tá a wá sí Amẹ́ríkà ń bí. Ọmọ tó gbọ́ràn sí wa lẹ́nu ń gbà wà Nàìjíríà, ó débí kò gbọ́ràn mọ́, ó fẹ́ di Amẹ́ríkánà. Generation kan ló fẹ́ bàjẹ́ yẹn o. Ṣé bí àwa gbọ́ràn sóbi wa lẹ́nu la ṣe mú wọn wá síbí? Kí ló dé táwọn ò fẹ́ gbọ́ràn sí wa lẹ́nu? Ẹ jẹ́ máa bá wọn sọ, ẹ jẹ́ máa bá wọn sọ, ẹ jẹ́ máa bá wọn sọ, ẹ jẹ́ máa bá wọn sọ. Dayọ̀ bá ń gbóhùn sílẹ̀, jẹ́ kí Àyùbá ó wọlé ká tó parí ètò. Àyùbá, ó yá. Ẹ̀kọ́ tá a rí kọ́ ní ètò wa lónìí ni pé ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bọ́n ṣe lè wà independence, bọ́n ṣe lè mọ̀, bọ́n ṣe lè pawó fúnra wọn. Tó bá fúnyàn lẹ́ja jẹ, ọjọ́ ló bá fún mọ́, ebi máa lù pa. Ṣùgbọ́n tó bá kọ́ bóyá máa pẹja, á mọ̀ bóun ó ṣe tọ́jú ara òun, tó máa tọ́jú ọmọ ẹ̀, tó máa tọ́jú ẹbí. Yẹmí Yẹmí, ẹ̀ máa ṣeun ẹni. Nice story ending, God bless you. Ẹni nǹkan tẹ́ bá fi nǹkan tá bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ ṣe, ó máa pẹ́ lọ́wọ́ wa. Ẹ ṣe. Ó mú mi rántí àwọn ewì tá a máa ń ké ńgbà tá a wà láyé primary school. Ọ̀pọ̀ nínú yín máa rántí ẹ̀ o, ọ̀pọ̀ nínú yín ò lè rántí ẹ̀. Mo mọ̀ pé Adéwálé ọ̀rẹ́ mi, ẹlẹ́nu gétọ̀, ẹlẹ́nu abẹ, kò lè rántí ẹ̀, kò lè ká láti bẹ̀rẹ̀ dé parí tẹ̀léra wọn. Ó ní iṣẹ́ ni oògùn ìṣẹ́.
Má fòwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi. Múra sí iṣẹ́, iṣẹ́ ní sẹ́ni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, ṣebí bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé ńkọ́, àtẹ̀rámọ́ iṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́ o, kí bàbá rẹ wá lẹ́ṣin lẹ́ẹ̀kan. Tó o bá ti gbójúlé wọn, ò tẹ́tẹ́. Mo sọ fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yẹmíyẹmí, ó ní ohun tí a kò bá jìyà fún, ṣebí kí ilé ìtọ́jọ́. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún, òun ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgùnpá nìyé kan, ọ̀pọ̀ nùwà ọmọtúmọ̀ rẹ̀. Apá rèé, ẹ̀wọ́ lọ́ọ̀kan lọ́ọ̀kan ni ìgùnpá nìyé kan kò lè súnmọ́ ẹ òrè. Bánkọ́lé Paul Olúfẹ́mi, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ó ní apálára ìgùnpá nìyé kan. Báyé bá fẹ́ ọ lónìí, tó o bá lówó lọ́wọ́, wò ó, wọ́n á máa fẹ́ ọ lọ́la àbáyé fáwọn olówó Nàìjíríà. Tàbí tó o bá wà nípò àtàtà, ayé ayé ọ sí tẹ̀ríntẹ̀rín. Ṣùgbọ́n jẹ́ kó o dẹni tó ń rágó, kó wá rí báyé ṣe ń yímú sí ọ. Wọ́n wá parí ẹ̀, wọ́n ní ẹ̀kọ́ ó sì máa sọ ní dọ̀gá. Múra kí o kọ́ dáradára. Tí o bá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fi ẹ̀kọ́ ṣẹ̀rínrín, dákun, wọ́n mọ̀ farawé wọn. Ìyà ń bọ̀ fọmọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tí ń sá kiri. Mọ́fọ́ òwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi, múra ṣiṣẹ́, ọjọ́ ń lọ. Mo mọ̀, mo gbà á. Back to memory lane, keep it up. Ẹ ṣé, Báńkọ́lé Paul Olúfẹ́mi, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Philip Ọ̀ṣárè, mo rí tẹ́ ẹ wọlé o, ẹ káàbọ̀. Wọ́n tún kàkàn náà, wọ́n ní ọmọ àtàtà, kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, máa kúkú bí ọ̀kan ṣoṣo ọ̀gá, máa fi rin ara lójú, máa ró ń gbéraga. Ṣé ọ̀kan ṣoṣo àràbà? Ee, ta ló mọ̀ tó ń járàbà? Igi ló ń járàbà. Ṣé ọ̀kan ṣoṣo àràbà kì í ṣe ẹgbẹ́ ọ̀ṣùṣù? Ta ló mọ nǹkan tó ń jẹ́ ọ̀ṣùṣù? Ọ̀pọ̀ nu yóò mọ̀. Ìgbà táwọn primary school, àwọn ẹgbà tínrín kan báyìí wà tó bá fi nà yẹn báyìí fíhàn, tó bá fi nà yẹn báyìí, ó máa ń kùn ní òun náà pè lọ́ṣùṣù, ó máa ń tínrín bí okùn báyìí. Ẹ wọ́n ń ṣe ọ̀kan ṣoṣo àràbà kì í ṣe ẹgbẹ́ gbọ́n ọ̀ṣùṣù. Ọmọ tó jẹ́ bábà kan ṣoṣo kì í ṣẹgbẹ́ igba irun bí ọmọ àkúkú bísàn ṣẹ́rà dáradà. Kákú lọ́mọdé kó yẹ ni, ó sàn jù ká dàgbà àtọ̀rọ̀jẹ lọ. Ee, Philip Ọ̀sáré, good evening. Ẹ ká lẹ́jàre níbi táwa wà yìí, ẹ káàsán ni, ẹ kúṣẹ́, ẹ ṣé. Back to memory lane. Ẹ mọ̀ wọ́ọ̀rì lórí ètò yìí, èyí tá a bá máa ṣe, màá rán yín létí. Ẹ pè wọlé, ẹ tó bá ti gbé àkọsórí kan lẹ̀, kẹ́nìkan ó kà á, ẹ tó bá kà á, ẹ̀bùn máa wà tẹ́ máa jẹ. Ẹ abẹ́mọ̀ round up ètò wa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti join wa, tí ẹ ti join wa láti wákàtí kan àbọ̀ sẹ́yìn. Ẹ màmá ṣeun, ìfẹ́ wa náà lẹ́ni tẹ́ fi wá. Adúpẹ́ o, Ọlọ́run ó máa wà pẹ̀lú yín.
Èmi ò má ṣe bá mi jà, kò ṣe fi sáà kú. Èmi ò má ṣe bá mi jà, kò ṣe fi sáà kú.
Mo ní tí n bá ti gbé orin mo fẹ́ gbé sí i, ní bá gbé sí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ilé tó lọ nìyẹn, ilé tó lọ nìyẹn tí n bá ti gbé sí. Ó yá, lálẹ́ wù, abracadabra. Jẹ́gẹ́dẹ́ onílù Ayéfẹ́lẹ́ olóko nìyẹn o. Yẹmí Yẹmí, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ pàdé wa nírọ̀lẹ́ lórí ètò Àyọkà pẹ̀lú Ọládé Ọ̀rọ̀pọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lórí rédíò wa lẹ́wọ́n máa wò ó lórí Facebook. Eléyìí náà, ẹ lọ wò ó lórí YouTube. Tẹ́ bá fẹ́ tún wò lẹ́ẹ̀kan sí i, wọ́n tún wá post ẹ̀ lórí Facebook again. Ẹ lọ wò ó lórí YouTube. Kámẹ́rà ọ̀tọ̀ láfi record orí YouTube yẹn, ó clear jẹ́lẹ̀ lọ, ó clean jẹ́lẹ̀ lọ. Yes, ẹ lọ sórí YouTube, ẹ kàn type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa kó gbogbo ètò wa jáde, àti àwọn ibi tá a lọ ṣe MC ní o, àti ibi tá a lọ ṣe live band ní o, àti ibi tá a lọ ṣe DJ ní o, àti àwọn ètò wa tá à ń ṣe, gbogbo ẹ̀ ló máa kó jáde. Ẹ kàn lọ sórí Dayọ̀ Agboola lórí YouTube, ẹ subscribe fún gbogbo ètò wa tá a bá ṣe, a máa wọlé. Ẹ̀yin làwọn máa máa bá àwa dàdẹ̀ máa máa wá. Adúpẹ́ lọ́wọ́ yín, ojú tẹ́ fi ń wò wá mà ní fọ́ o, ètí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Mo ní ẹ pàdé wa, ẹ pàdé wa tó wá di ní aago 5 lórí ètò Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ìwé táǹkà lónìí, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti miss part 1, tẹ́ miss part 2, part 3 ló ń lọ lónìí o.
Ẹ bẹ̀tẹ̀ miss náà, ẹ̀ tẹ́ bá miss part one, ẹ lọ sórí YouTube, ó wà ń bẹ̀. Ẹ kàn type Ọláìdé síbẹ̀. Ẹ bá ti type Ọláìdé tàbí kẹ́ lọ wò London Dayọ̀ Agboola. So ẹ máa bá ń bẹ̀, ẹ máa bá part one bẹ̀, ẹ máa bá part two bẹ̀, òní part three. Ẹ má miss ẹ o, láago 5 lónìí lórí ètò Àyọkà. Ọ̀làdé ọ̀rọ̀ pọ̀ ó ń bọ̀. Ẹ ṣeun, ṣeun, ṣeun. Mo fẹ́ máa lọ. Mo ní mo máa pera mi ní ọmọ òsì àlùsẹ̀, ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, ọmọ ẹlẹ́sọ̀ gidigba ọ̀nà ṣọ́nà èso kan múra ọmọlúgbà òṣà tìjìnà. Ee, ọ̀pọ̀ nínú yín á rò pé mo speak in tongues ni. Mi ò speak in tongues o, mi ò speak in tongues. Yẹmi Yẹmi, wọ́n ní bravo bro, ẹ ṣé, God bless you. Tọ́lá orúkọ Ọ̀ṣọ́bùkọ́lá, wọ́n ní good job. Ẹ wo, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ túmọ̀ speak in tongues ẹ̀ kan. Mo ní èmi lọ́mọ òsì àṣìṣe, ọmọ ẹlẹ́gbẹ̀rin òro. That means pé èmi lọ́mọ òsì Èkìtì, ọmọ eléso 800, ẹgbẹ̀rin 800, ọmọ eléso gidigba ọ̀ṣọ́nà, ọmọ tó ní èso tó yẹ pé èso yẹn tóbi lójú ọ̀nà ìṣọ̀nà, èso kan mú rẹmọ lùgbà òṣà ti jiná. Èso tó fi máa rẹ ọmọ nígbà tí oúnjẹ ọ̀bá ti jiná, wá lọ pé òṣà, wá lọ pé yá kùsà, wá gbé ṣu lé náà, wá gbé kìnní lé náà, ó ní túmọ̀ ẹ̀. Èso tó fi máa rẹ ọmọ bíi snacks, ẹ máa pé ọmọ yẹn jẹ́ snacks náà kó oúnjẹ tó ṣe tán, àwọn èso yẹn la fi máa rẹ mọ. Ẹ ṣé o, Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi, mo rí ọ, ẹ ṣeun. Gbogbo àwọn orúkọ yẹn ti sá lọ ní sẹ́kítì wa tó máa ń bá wa korúkọ kò sí lára ń dì. So àwọn orúkọ tó bá rí lójú screen là ń dúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ lọ tún wò lórí Facebook, ẹ lọ check ẹ lórí YouTube, ẹ dẹ̀ lọ gbọ́ lórí rédíò wa, ẹ wọ́ndà podcast, ẹ máa bá ń bẹ̀. God bless you, ó dàbọ̀.
Ìdílé màmá ògbóró kólókóló. Ní Nàìjíríà yìí ó máa rọra. Káàkiri àgbáyé ó máa rọ. Ògo ayé mi bàbá tí ó yọ jáde o. Ògo.